La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ jẹ́ ká máa kí pé ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio àti QH TV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà ni a wà tí a ti ń kàn sí yín. Ṣé wá rí ọ̀rọ̀ tá a gbé dé ní dédé àsìkò yìí, kó tó di pa abẹ́ tàbí kó tó di pé a ṣí aṣọ lójú eégún ọ̀rọ̀ náà, ẹ jẹ́ á kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa. Àwọn kan tiẹ̀ máa ń ní pé tá a bá wo orí ètò wọn á ní kò nídìí ká dúpẹ́, pé ká máa sọ̀rọ̀ lọ́ni. Ṣùgbọ́n kinní kan tó yé àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtẹni tí wọ́n kọ́ ń léere, tàbí kí n sọ pé ẹni tí wọ́n kọ́ tó dẹ̀ tó ra ẹ̀kọ́, òun ni pé bí èèyàn ò bá dúpẹ́ orí àná, kò fẹ́ẹ̀ yàtọ̀ sí bí ìgbà tí ọlọ́ṣà kóni lẹ́rù. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá dé sórí ètò, ewúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí ò kágò dẹran àmúso. Àwa ò dẹ̀ fẹ́ dẹran àmúso, àfẹ́ dẹran àmúpaléyá. Òun ló fà tó jẹ́ pé tá a bá ti dé sórí ètò, lóòótọ́ kò ń ṣe gbogbo èèyàn náà ló máa gba tiwa, kò ń dẹ̀ ṣe gbogbo èèyàn ló máa nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n ìwọ̀nba ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, tẹ́ ẹ dẹ̀ ń tẹ̀lé wa, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn ìgbà tí n bá ti wá dúpẹ́ lọ́wọ́ yín tán, ẹ jẹ́ ká lè jòmí náà dúpẹ́ lọ́wọ́ yín tó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Orúkọ tèmi Lukman Adisa Lasisi Lukman Adisa, tí àwọn èèyàn mọ̀ sí Attitude.
Àdìsá ọkọ ìyàwó ẹ̀. Àdìsá ọkọ ìyàwó, àbí kò òun ṣọkọ ìyàwó ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, èmi lọkọ ìyàwó ẹ̀.
Àdìsá ọkọ ìyàwó ẹ̀.
Ọkọ Àbíkẹ́.
Àbí ó léèrè pé kí lorúkọ ẹ̀, ṣáà béèrè ọkọ ìyàwó ẹ̀ lọ́rẹ̀ ni. Now, kí gbogbo àwọn ará ilé, ẹ̀yin ẹ máa wo nǹkan tí mo fẹ́ fàyọ lọ́tẹ̀ yìí o. Mo fẹ́ ká fojú ọ̀dọ́ ká gbé wọnú àwọn nǹkan tí a fẹ́ bára wa sọ, a máa ti bọnú ara wọn ni. Kọ́kọ́ kí àwọn ará ilé náà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀yin ará ilé, mo kí yín.
Ó dẹ̀ kí ẹ pé wọ́n kú etí gbọ́ wa.
Ẹ kú etí gbọ́ wa, ẹ kú àmójúbà wa lórí íńtánẹ́ẹ̀tì. Etí tẹ fi ń gbọ́ wa kò ní di ohun ànáwó sí.
Àmín.
Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, àpò yín tẹ fi ń ra tẹ fi ń wò wá náà kò ní gbẹ.
Àmín o. Àmín o.
Ẹ ṣeun wa. Iléeṣẹ́ QH Radio ní Akin Lukman Adisa lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, tí àwọn èèyàn mọ̀ mí sí Attitude.
Attitude.
Yes sir.
Ok, àwọn Yorùbá bọ̀ wọ́n níbi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n àwọn ibi tá a máa yà òun ló máa dọ́gbẹ́ pọ̀ díẹ̀. Ǹjẹ́ o gbọ́ pé wọ́n ti fi Nnamdi Kanu sílẹ̀?
Nnamdi Kanu, mo gbọ́.
O ti gbọ́ròyìn pé Nnamdi Kanu wọ́n ti free ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ́kọ́ ní sọ ná? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti lè kó tó nípa máa lọ sórí ọ̀rọ̀ tó lóye Sunday Igboho. Kí ni nǹkan tó kọ́kọ́ ní sọ lórí ọ̀rọ̀ freedom, òmìnira tí Nnamdi Kanu kọ́kọ́ gbà, ká tó wá fi kàkà tó dàpọ̀ mọ́ nǹkan tá a torí ẹ̀ gbé wá?
Bàbá, bóyá ká dà pọ̀ mọ́ ní tí a fẹ́ gbé wa, torí Nnamdi Kanu adúpẹ́ pọ́n filẹ̀.
Yíbò lòun, kò sí tó kàn wá púpọ̀ nú ọ̀rọ̀ rẹ̀, tó yẹ pé Yorùbá Nation làwa ṣe kínni, làwa fi bẹ́ẹ̀ dúró fún. Kánú tó filẹ̀, Kánú náà ti sọ̀rọ̀ lọ́nà tó rà ṣe ń wá kó sọ̀rọ̀. Bàbá, ẹja tẹ̀síwájú.
Ok, pé Kánú ò tí ì sọ̀rọ̀.
Kò tí ì sọ̀rọ̀.
But tí Kánú bá fẹ́ sọ̀rọ̀, kí la lérò pé bóyá Kánú lè sọ?
Kí ni ó sọ? Kí ni ó ká bẹ̀rẹ̀ látòrí alákọ̀ọ́kọ́. Ní tó ṣẹlẹ̀ ni pé àrùn tó ń ṣe Nàìjíríà, ogun tó ń ja Nàìjíríà, ó jogun àjẹ́ lọ.
Ogun tí ó ń ja Nàìjíríà jogun àjẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni, ó jogun àjẹ́ lọ.
Ṣé pé ogun Nàìjíríà àti tàjẹ́ a lè fi wéra wọn ni?
A lè fi wéra wọn jù lọ. Ká kọ́kọ́ mú láti ìbẹ̀rẹ̀. Láyé bàbá wa Ọbásanjọ́.
Ká fọ́ sí wẹ́wẹ́ àbí?
Ká fọ́ sí wẹ́wẹ́. Láyé bàbá wa Ọbásanjọ́, àwọn rule wa fún bí odidi ọdún 8, ogun tó ń ja Nàìjíríà kò torí rẹ̀ kò ṣẹ́. Kò torí rẹ̀ kò ṣẹ́. Epo wọn, nǹkan kan wọn díẹ̀ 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 báwọn. Bàbá kú òun bẹ́ẹ̀, ó bọ́ sórí Yar'Adua.
Ok, lẹ́yìn tí Ọbásanjọ́ kúrò.
Bẹ́ẹ̀ ni, Ọbásanjọ́ kúrò, ó bọ́ sórí late Yar'Adua.
Ó ní Yar'Adua bọ́ bẹ́ẹ̀.
Ó ní iye ìgbà tí ó pé late Yar'Adua ti kú, ó ní iye oṣù tán lọ́ fi gbé pamọ́ gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ.
Mò ń bọ̀. Ẹ̀yin ìyẹn, má gbàgbé, kó tó nípa àtẹ̀wájú, kíní kan bẹ tí ó yẹ kí n sọ fún yín tí ọkàn wa ti fò. Ẹ má gbàgbé nípa YouTube channel wa tuntun eléyìí tá a sọ fún yín pé ó ṣeé ṣe ká divert ọ̀pọ̀lọpọ̀ program wa sórí ẹ̀, QH Media TV, láti lè máa gbádùn ọ̀pọ̀lọpọ̀ àwọn program Quadri Hamzat sí. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, because àwọn yẹn ti subscribe sórí channel yẹn gan, but ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ti subscribe síbẹ̀, QH Media TV òun ni YouTube channel wa tuntun tó jẹ́ pé ó wà very important fẹ́yìn tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa láti lọ bá wa subscribe síbẹ̀. QH Media TV, ẹ lọ sórí YouTube. A sọ fún yín pé bí ètò ìdìbò ṣe ń súnmọ́lé ní 2023, tí rally àwọn Yorùbá Nation náà dẹ̀ ń súnmọ́lé, a sọ fún yín pé YouTube channel yìí, ó máa ṣiṣẹ́ tó pọ̀ gan fún gbogbo ọmọ Yorùbá o. YouTube channel tá à ń sọ fún yín yìí, ó máa ṣe iṣẹ́ tó pọ̀ gan fún gbogbo ọmọ Yorùbá. Ìyẹn ni pé gbogbo àwọn tó bá jẹ́ àgbààgbà ọ̀bàlùjẹ́ tàbí ọ̀bàyéjẹ́ nílẹ̀ Yorùbá, YouTube channel yẹn a máa fi gbé àṣírí wọn ta ni straight away. Yorùbá Nation, bó ṣe jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó dáa wọ́n pọ̀ nínú àwọn tó lead tó tabara, àwọn tí ò dáa náà tó bá wà ń bẹ̀, YouTube channel yẹn á fi sọ̀rọ̀ ẹni náà o. Ṣùgbọ́n a gbàgbọ́ pé èèyàn tó sì ń lead Yorùbá Nation yẹn, àgbàlagbà ni wọ́n tí wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Nítorí ìdí eléyìí, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí subscribe sórí YouTube channel wa tuntun yẹn, abẹ̀yìn àròyìn láti lè máa gbádùn gbogbo àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, ẹ lọ bá wa subscribe sórí channel wa tuntun yẹn, torí pé ó máa tó tó àsìkò tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ program wa, orí channel yẹn lẹ́ẹ̀tì máa gbọ́ wa. QH Media TV, QH Media TV, òun lè máa lọ search fún lórí YouTube. Tẹ́ bá ti rọra tẹ̀ síbẹ̀, tẹ́ rọra search fún orúkọ yẹn, QH Media TV, ẹ ti rí tí o ti gbé wá, fọ́tò Quadri Hamzat wà ń bẹ̀. Ẹ click lórí subscribe, kẹ́ẹ̀dẹ̀ lọ click lórí notification button láti lè máa tètè rí gbogbo àwọn fídíò wa tá a bá ń upload. Ọ̀yà, attitude mú gbọ́rọ̀ pé lẹ́yìn tó Ọbásanjọ́ kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni ó kan late Yar'Adua. Bó tiẹ̀ ṣe pé inú ìròyìn agbọ́pọ́n ní bàbá náà, bátìrì ni bàbá ń lò. Ọmọ kan tó fi wọ́n sórí ipò pé bátìrì bàbá ń lò, wọ́n tún kú tán.
Èwo ló ń jẹ́ bátìrì?
Ẹ̀ wọ́n ní ẹ̀mí bátìrì ló ń lò, wọ́n gbé bátìrì sínú wọn ni. Ìyẹn president ti wá. President ti wá. Ìyẹn bá wọn kó tó di pé bàbá náà ó tún wá kú tán, a tún rí gbọ́ inú ìròyìn pé bí odidi bí oṣù 2 ni wọ́n fi gbé òkú náà pamọ́.
Ok, nítòtò gbà yẹn.
Tó gbà yẹn.
Ó dàbí pé wọ́n tètè declare.
Wọ́n tètè declare pé ẹni yìí ti kú. Torí owó oṣù àtowó gbogbo ohun tí wọ́n ń gbà ní orí rẹ̀.
Ṣé torí yẹn ló fà á ni?
Ah, bàbá, torí kí wàá ní ká pè torí rẹ̀ ní nà. Ìkẹta, káfí ti bàbá lẹ̀ báwọn, àwọn tí kún ọtí lọ́ ń dá ọtí lọ́ ń fèsì warrant wọn lọ́dọ̀ Ọlọ́run. Ká bọ́ sórí Goodluck Jonathan.
Àmọ́ ká tó lọ sórí ọ̀rọ̀ Jonathan, ká tó lọ sórí ọ̀rọ̀ Jonathan, ẹ̀yin ẹ̀yẹ má gbàgbé níta gbé wá sórí ètò yìí gangan ni pé kí la rò pé ó lè jẹ́ hope Olóyè Sunday Igboho, akíkanjú ọkùnrin ogun, Nnamdi Kanu. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mímú tí wọ́n mú àwọn méjèèjì, àsìkò yẹn ò jìnnà púpọ̀ síra wọn. Nnamdi Kanu represent àwọn Biafra. Olóyè Sunday Igboho represent àwọn Yorùbá Nation.
But nsìn, kí ni àwọn èèyàn lè retí lọ́dọ̀ olóyè Sunday Ìgbòho? Ẹ kú mọ̀ pé Ìgbòho kì í bẹ̀rù, tó bá ń sọ̀rọ̀ ọkàn ẹ̀ máa ń balẹ̀ ni. Nnamdi Kanu náà dẹ̀ lápá ọ̀dọ̀ tiwọn náà, òun náà kì í bẹ̀rù. Ṣùgbọ́n kí la rò pé ó lè jẹ́ fate?
Ìrètí.
Kí ló lè jẹ́ àfojúsùn, ìrètí, tàbí táwọn èèyàn máa rí pé ìgbésẹ̀ tó kàn tí olóyè Sunday Ìgbòho máa gbé leléyìí? Tóra agbórí làwọn àsìkò kan pé Nnamdi Kanu àti olóyè Sunday Ìgbòho, mímú tí wọ́n mú wọn pé bí ìgbà tí pé ìjọba mọ̀ọ́mọ̀ plan láti mú àwọn méjèèjì ni.
Oh yes.
Ṣùgbọ́n sí àwọn méjèèjì náà ni wọ́n ti gba ìtúsílẹ̀. Kí lẹ lérò pé ó lè ṣẹlẹ̀? A máa tàn yẹ́bẹ́yẹ́bẹ́. Now, attitude ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tá a bá ní ká wo ìjọba democracy,
A ti ń ṣe bọ́ọ̀ látẹ̀yìn.
Tá a bá tiẹ̀ ní ká yọ tológun kúrò, ká bọ́ sórí democracy, a mọ̀ pé Ọbásanjọ́ ló bẹ̀rẹ̀ democracy.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún 8 náà dẹ̀ fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ok, ìgbà tán ṣe tán gbé lẹ̀ kúrò tán,
ló bọ́ sọ́wọ́ létí Yar'Adua.
Ló bọ́ sọ́wọ́ late Yar'Adua.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ní ká wò, ìyàtọ̀ wo ló wà láàrin ìṣèjọba ti Yar'Adua pẹ̀lú tọbásanjọ́?
Ah, bàbá, mo sì ń bọ̀ wá síbẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin rẹ̀ ni pé ẹ̀yẹn ògbà tí bàbá filẹ̀, ẹ wo ibi tó fepo sí, ẹ wo ibi tó fi Nàìjíríà sí.
Ìyẹn bàbá òun bẹ̀.
Bàbá Ọbásanjọ́. Yín tó yẹ kó ṣe fún wa nílẹ̀ Yorùbá, wọn ò ṣe fún wa gẹ́gẹ́ bá àwọn gan ti ń gbọ́ lórí rédíò tá a dẹ̀ tún fojú ara wa rí i.
Ṣé nígbà tí Ọbásanjọ́ wà lórí oyè?
Nígbà tó Ọbásanjọ́ wà lórí rẹ̀. Ẹ̀yin tún wá dé sí ẹ tún wá sọ pé kinní kẹ̀yìn ló kàn pé ká tún dìbò fún Yorùbá.
Àmọ́ Ọbásanjọ́ àti Tinubu, ọ̀rọ̀ wọn ò jọra wọn.
Bàbá, mo sì ń bọ̀ wá sórí yun díẹ̀díẹ̀, ẹ jẹ́ mọ́ bí mo ṣe mú.
Ok, ìjọba wa kan ìjọba Yar'Adua bí?
Ìjọba kan ìjọba Yar'Adua. Nígbà tí Yar'Adua ọkọ̀ wọlé gbára, ọkọ̀ já owó epo wálẹ̀.
Mo rántí.
Tí bàbá Yar'Adua fi kú, 65 owó yẹn wọ ₦70 tá à ń repo. Nígbà tó lọ́ọ́ máa ní kíkú 65 àbí 62 ni ó jẹ́, àwọn aráalé máa rántí.
Ó dà pé láàrin 60 Kò wọ 70.
Kò wọ 70. Nígbà tí ikú máa pa létí Yar'Adua, tí Jonathan tó jẹ́ vice president máa jẹ́ president náà, ní gbogbo ìgbà náà, àwọn tó bá ti bímọ tó jẹ́ Ìgbò báyìí, Ebele Goodluck Jonathan ló ń sọ orúkọ ọmọ wọn, Ebele Goodluck Jonathan.
Wọ́n sọ lórúkọ Jonathan báwo?
Bẹ́ẹ̀ ni, ló ń sọ lórúkọ wípé torí lucky tí president yẹn ní, torí nínú Israel ó jẹ́ assistant class captain, ó padà jẹ́ class captain, ṣé ń gbọ́? Ó jẹ́ àwọn èèyàn tó bá ti jẹ́ vice wọn báyìí, ó máa padà jẹ́ olórí yẹn náà ni, àìdá kan lé ẹni yẹn kúrò tàbí kẹ́ni yẹn kú. Láyọ̀ fi wá pé Goodluck lórúkọ rẹ̀ ń tòótọ́. Tí gbogbo Nàìjíríà tínú wá sì dùn sí gan. Ṣùgbọ́n gbà tá a rí báyìí tó ju tí tá a bọ́ sínú ọdún tuntun báyìí, ó gbé subsidy jáde ní gàgán. Epo tí iléeṣẹ́ Yar'Adua tó jọ̀gá rẹ̀ tó filẹ̀ ní ₦65 bí ₦62 ńgbà náà, àwọn kọ́kọ́ fowó lé wọn làwọn fẹ́ yọ owó ràn wọ́n orí epo. Àtijọ́ tó ti ń yọ owó ràn wọ́n orí epo.
Náà fi ní wọ́n fẹ́ yọ subsidy lórí epo ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Ó ní tójú àwa Nàìjíríà tójú wa rí ńgbà náà. Àwọn tó wá ti wá sọmọ wọn ní tó ti sọ wọn ní Jonathan kíní kankan, wọn ò lè mọ bí wọ́n ṣe yọ orúkọ ọmọ náà padà mọ́.
Wọ́n ti sọmọ lórúkọ.
Wọ́n ti sọmọ lórúkọ torí tó dẹ̀ wò ní ti ìgbà tó kọ́kọ́ wọlé, bọ́ọ̀lù ṣe kọ́kọ́ gbé débẹ̀. Lásìkò ìgbà subsidy yìí náà, àìmọye subsidy yẹn àti EndSARS, àfẹ́mi tó le jù, EndSARS sì le ju subsidy lọ. Torí subsidy, àwọn tó jẹ́ mùsùlùmí gbà náà tó fúnra wọn lóyún nípa subsidy, wọ́n sọ ọmọ ní subsidiat, àwọn kìrìsìtẹ́nì wọ́n sọ ní subsidiat. Kò yé yín bá bàbá káfí ti Jonathan lẹ̀.
Now, mo wá fẹ́ ká ṣe báyìí, ká wá lọ sórí ọ̀rọ̀ àwọn ajìjàngbara méjì. Nnamdi Kanu, ó dúró ní apá ilẹ̀ Yíbò lọ́hùn pé ó ń tẹnumọ́rọ̀ Biafra. Nílẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho, gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí ni a lè kí lọ̀dọ̀ ń fẹ́, tàbí kí n sọ pé kí ni ọ̀dọ́ ń retí lẹ́yìn tí Nnamdi Kanu tó ti gba ìtúsílẹ̀? Olóyè Sunday Igboho náà dẹ̀ ti gba ìtúsílẹ̀ tiwọn náà tipẹ́tipẹ́. Now, àwọn freedom fighter méjèèjì, wọ́n ti ní òmìnira báyìí. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí la lè sọ pé, torí wọ́n sọ pé lásìkò tá a wà yìí, ọ̀dọ́ ló nìgboro, àwọn ọ̀dọ́ dẹ̀ ti ṣetán láti jẹ́ pé wọ́n fẹ́ béèrè ẹ̀tọ́ wọn. Kí la lè sọ pé ọ̀dọ́ ń retí tàbí tí wọ́n ń fẹ́ kí tí wọ́n lè máa retí lẹ́yìn tí Kanu ti jáde, Ìgbòho ti jáde? Kí làfojúsùn ọ̀dọ́ látọ̀dọ̀ olóyè Sunday Ìgbòho?
Àfojúsùn wa látọ̀dọ̀ olóyè Sunday Igboho, òun náà ló jẹ́ kí n mọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan ní wípé sẹ́ Yorùbá Nation yẹn gbọ́dọ̀ dúró ni. Ẹ bí mo ṣe ń tó bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, mo bẹ̀ látòrí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Yorùbá ni wọ́n. Létí Yar'Adua, Haúsá ni wọ́n. Jonathan tí yóò tún yẹ kí Nnamdi Kanu kó tún lè mọ̀ sọ pé nígbà tí Jonathan tiwa náà wà ń bẹ, wọ́n ṣe dáadáa, àwọn náà tún wúwa tiwọn níbi subsidy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́yìn náà ṣẹ́yìn fọkàn bá a lọ.
Ó yé mi, ó yé mi.
Ká tún wá kó ń bẹ̀ òun padà, ká tún wá bọ́ sórí ṣé bàbá.
Ìyẹn ààrẹ Muhammadu Buhari.
Tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin ló kàn, ẹ̀yin lẹ mú bàbá yìí wá fún wa táwọn ọ̀dọ́ tá a sì fọwọ́ sí ngbà náà, torí nígbà yẹn, ẹ mọ̀ jẹ́ pa wọ́n fún yín bàbá, agbàgbẹ́ ni tí ń jẹ́ Ọlọ́run ní Nàìjíríà, kọ́lọ́n dáríjì wá ni.
Gbígbàgbé Ọlọ́run báwo?
Ẹ ṣeun. Nígbà yẹn tó ń campaign, ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá, kò sẹ́ni tó sọ pé ṣé Aláwùrí tàbí kó sọ pé sí Ọlọ́run. Wọ́n ti believe pé bí Jonathan ṣe kú o, bóyá fẹ́ kú o bẹ́ẹ̀ yìí o, ṣé bàbá ló lè ṣe, ṣé bàbá ló lè ṣe, ṣé bàbá tó wá lè ṣe tá a gbọ́ kàn léyìí náà kò ṣe fọ́dún 4. Ọtún tàn wá sí ọdún 4 míì, ìyá ń wá peléke peléke débi pé wọ́n tún wá yá sọ́tọ̀ àwọn pé àwọn kan ló kàn. So ìrètí wa bí Nnamdi Kanu bó ṣe release Nnamdi Kanu sílẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè yín wípé kí Nnamdi Kanu kó mọ́ padà sẹ́yìn, kó mọ́ fà sẹ́yìn, káwọn náà dá dúró lọ́dọ̀ tí wọ́n bí Biafra.
Because ìyẹn gan-an.
Àwa ti wá o, Yorùbá Nation tájọ́dọ̀, àwo tẹ̀lé olóṣèlú kankan, àtẹ̀lé wọn Nàìjíríà nísìn.
Ṣé pé tọ́dọ̀ ń fẹ́ ni pé kólóyè Sunday Igboho tó dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn yín?
Wọ́n tẹ̀síwájú bẹ́ẹ̀ ni. December, no doubting, a sì máa gbà, a sì máa gba Yorùbá Nation yẹn. Kí n mú ìwọ́nú history, ó tó bí 100 million Nàìjíríà tó ń live nínú ìṣẹ́ àti òṣì. Àwọn ìyàwó wa ti dolóṣó tán, ìyàwó ilé. Bẹ́ẹ̀ ni, ìyàwó ilé ti dolóṣó.
Ó fẹ́ ọ̀ṣọ́ọ̀kì mi o.
Wọ́n ti daṣẹ́wó torí àwọn tí ò mọ̀ tún mọ́ olóṣó.
Kí ló fà tán fi daṣẹ́ wó?
Nígbà tọkọ bá lọ bí iṣẹ́ látàárọ̀ tí ó tà.
Ẹ kí ló wá kẹ́ ìyàwó tó fi yá dípò máa dolóṣó?
Ẹbí tí àpò rẹ̀ bá, tí àpò bá ga ni ó rí fún yàwó pé yá gba owó ọbẹ̀.
Tàbí tó wó ń bẹ lápò.
Tówó ń bẹ lọ́wọ́, tó ń bẹ lápò, kò rówó fún lónìí, kò rówó fún lọ́la. Ó dẹ̀ ń rí kan tó jẹ́ pé bóyá ẹ̀ náà, bóyá owó kan lòun náà rí jẹ́ àbí nǹkan ni tó bá ṣojú sí, tí ò ní lọ́ọ́ bá ni bàbá yóò lọ́ọ́ bá. So àwọn ìyàwó wa bí 100 million Nigerians ní iṣẹ́ àti òṣì ń bá fínra lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Gàrí tẹ́lẹ̀ sọ pé lóṣì ní mọ́ mú àárí mú gan. Ẹ̀ ń bá lówó lọ ní jẹ́ńdómì lásìkò tá a wà yìí. Ẹ̀ ń bá lówó lọ ní jẹ́ńdómì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sọ pé 101 ni, bọ̀ nísìnyí kò sí bẹ́ẹ̀ mọ́, 010 ni.
Àmọ́ bí Nnamdi Kanu ṣe jáde, ǹjọ́ possible, ṣé ó tó possible fún Nnamdi Kanu láti máa pariwo Biafra ṣá?
Yes sir.
Ṣé kò ń ṣe pé bóyá títú tí wọ́n túlẹ̀, bóyá wọ́n ti máa pa lẹ́nu mọ́ pé o gbọ́dọ̀ sọ nǹkan mọ́ o, àbí báwo?
Bí wọ́n ṣe pa olóyè Sunday Igboho lẹ́nu, mi rò bóyá kó lè rí bẹ́ẹ̀ torí.
Ok, wọ́n pa olóyè lẹ́nu mọ́.
Wọ́n ọ̀pọ̀ olóyè lẹ́nu wọn, bàbá sì dúró lórí pé sẹ́ẹ̀.
Bàbá sì ń sọ̀rọ̀ Bàbá sì ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí tán fi wọ́n lẹ̀ tán.
Wọ́n fi wọ́n sílẹ̀.
Wọ́n sì tún sọ̀rọ̀ pé rally máa wáyé.
Wọ́n sì tún sọ̀rọ̀ pé rally máa wáyé sí, a sì máa gba Yorùbá Nation. Mo lè mọ̀ pé àwọn Biafra, Nnamdi Kanu tó release sílẹ̀, wọn lè shut up ẹnu wọn láéláé, wọn lè sọ pé kọ́ gbẹnu sàn, because àwọn Biafra wọn tún ti dúró ju àwa gan lọ. Bó tẹ̀ pé àti ẹ̀fí bẹ́ẹ̀ rí tiwọn rò, wọ́n ti mú, wọ́n ti ṣòwò tiwọn, wọ́n ti ṣe nǹkan kan, gbogbo tó fẹ́ fi set Biafra wọn ló ti wà ńlẹ̀. So kò sí tí ìjọba fẹ́ fi dá wọn lẹ́nu dúró rárá. Kí mọ́ gbàgbé lẹ́nu pé ìjọba yìí pé a fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ gba Yorùbá Nation, 55% ni ó jẹ́ ọ̀dọ́ tí ò ní iṣẹ́ lọ́wọ́, ta kàn ń rìn káàkiri, tá ń rìn káàkiri.
55%.
55% Nigerians ni ò ní iṣẹ́ lọ́wọ́, ni ò ní iṣẹ́. Tẹ́ bá lẹ gbẹ́ empowerment lẹ̀, àwọn ẹ̀rọ ọlọ́ta lẹ́lọ́ gbé fún ìyá 60, ìyá 70, ìyá tó yẹ pé kò yẹ kó mọ listings ariwo mọ́. Ṣé ẹ̀rọ ọlọ́ta tẹ́ gbé fún náà kọ́ ni ó padà ṣe ìyá òun léṣe ni? Àwọn ọ̀dọ́ wà ń bẹ̀, gbogbo ọ̀nà tẹ́lẹ̀ fi gbà dá iṣẹ́ sílẹ̀ ló wà fún wa. Tẹ́ ẹ̀ ṣe, ẹ wá ń pariwo one Nigeria, one Nigeria, one Nigeria. Ṣe rí, no doubt o, No doubt rárá, bó ṣe release Nnamdi Kanu sílẹ̀, ìrètí wa náà ni pé Yorùbá Nation máa sì dúró. Yorùbá Nation máa dúró, a máa gbàjọba. Tó tá bá ní Yorùbá Nation, ìyẹn lè mọ jẹ wá bó ṣe ń jẹ wá yìí. Bàbá, ẹ mọ̀ jẹ́ parọ́ fún yín.
Ká wá padà sórí ọ̀rọ̀ àwọn ASUU, ìyẹn ẹgbẹ́ àwọn olùkọ́ yunifásitì tí wọ́n ní wọ́n daṣẹ́lẹ̀. Ìjọba ní àwọn mọ reason tí àwọn òfin tí ì fún ọ lẹ́tọ̀ọ́ wọn. Pẹ̀lú báwọn ọmọ yunifásitì bí wọ́n ṣe wà nílé tí wọ́n lọ sí school láti nǹkan bí oṣù 8 ọdún wa, gbọ́ pé wọ́n ti call off strike yẹn báyìí, ṣùgbọ́n láti bí oṣù 8, àfiwé irú ìṣẹ̀lẹ̀ yẹn látọ̀dọ̀ ìjọba, kí la lè fi wé?
Ìwà ìmọ̀tara ẹni nìkan ni. Ẹ jẹ́ ń padà sí.
Látọ̀dọ̀ ìjọba àpapọ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n nìkan lọ́mọ̀. Ẹ já padà sí ìgbà ayé àkọ́kọ́ bàbá wa Abíọ́lá. Ẹ jọ sọ́fọ̀ owó kàwé ni.
Ẹ̀kọ́ ọ̀fẹ́ gbogbo wọn lọ.
Ẹ̀kọ́ ọ̀fẹ́ ogun wọn lọ, gbogbo àwọn tó wà lórí ipò dì sí yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni mọ́ọ̀tì inú wọn lọ. Wọ́n wá sọ pé àwọn call off strike láàrin bí oṣù bíi 8. Ọmọ mi tó ti máa lóyún ti máa lóyún, ọmọ mi tó tiẹ̀ ti gbàgbé tó kọ́ school gan ti gbàgbé.
Kódà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ọmọbìnrin kan tí wọ́n ní wọ́n pa lóòtẹ́ẹ̀lì, tí wọ́n láwọn ajínigbé pa, tí wọ́n pa pẹ̀lú ọkùnrin tó wá láti Amẹ́ríkà lÓgbómọ̀ṣọ́ yẹn. A gbọ́ pé dídaṣẹ́lẹ̀ àwọn ASUU òun ló fà á tó fi wá iṣẹ́ lọ sí òtẹ́ẹ̀ yẹn. Òtẹ́ẹ̀ yẹn tó wá wáṣẹ́ lọ yẹn, ibẹ̀ ni kú ka mọ́.
Àbẹ́ẹ̀rí.
Ó túmọ̀ sí pé ká pé ASUU wọn daṣẹ́lẹ̀, School ló máa wà ní gbogbo time yẹn.
daṣẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ṣẹ́rí ìyẹn nìkan tún kọ bí ìyẹn lẹ́yìn sì gbọ́, àìmọye àwọn míì tó ń ṣẹlẹ̀. Àwọn ok, wọn làwọn dìjàgbara, àwọn olè wọn pọ̀ ń gbòòrò, àwọn tó ń ṣiṣẹ́ burúkú wọn pọ̀ ń gbòòrò. Wọn ní ó tó ṣe bí òun, wọn ní ọwọ́ tó bá dilẹ̀
lèṣù máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọmọ tí ò lọ sùkúù lóṣù kan, oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, tó ń pé oṣù 8, bó ni ò ṣe ní ronú tí ò yẹ kó ronú? Tí mo fi wá padà sórí wọn ní pé ìmọ̀tara ẹni nìkan ní ṣe wọ́n, ní pé ká pé ìwé òfin yẹn tó ń lò lé wa lórí, táàbà máa jà fún Yorùbá Nation báyìí, ìwé òfin tó ń lò lé wa lórí, wọ́n lè pàṣẹ pé ẹni tó bá ti wà nípò agbára, ní gbogbo wọn tó wà nípò agbára, kọ́ mọ̀ mọ́mọ́ wọn lọ sí orílẹ̀-èdè kankan lọ kàwé ju Nàìjíríà tájọ wáyé lọ. Ẹ rí i pé kò ní ọ̀ ní fẹ́ kí ASUU ní daṣẹ́lẹ̀ ọjọ́ kan.
Ah, mo ń bọ̀, mo fẹ́ tún ọ̀rọ̀ yẹn gbọ́, mo fẹ́ tún gbọ́.
Àní ìwé òfin wa kó tó ipá wa ń já fún Yorùbá Nation, kápẹ́ náà ti ronú rẹ̀ sẹ́yìn wípé ókè o, àwa tá a bá ti wà nípò agbára o, ká mọ̀ mọ́ send ọmọ wa lọ sí ìlú òkèèrè lọ kàwé, ASUU kò ní lè strike fún.
Pé tó bá jẹ́ pé gbogbo àtọmọ olówó àtọmọ mẹ̀kúnnù tó jẹ́ pé school kankan náà ni wọ́n jọ ń lọ, tán ti fòfin de oníkálukú pé ọmọ ẹnìkan kò gbọ́dọ̀ lọ kàwé lókè òkun.
àtọ bẹ́ẹ̀ ni lọ́jọ́ ń lọ, tájọ wà pọ̀, tájọ ń lọ. Bẹ́ẹ̀ ni.
Ṣé pé yẹn lè fa kí school ìjọba má dáṣẹ́ lẹ̀?
Kódà kò ní sí tí ó sì ń bẹ rárá, gbogbo nǹkan pátápátá ló máa wà ń bẹ̀ tí wọ́n ṣe yẹn. Ẹni tó tún mú ó ti ilé ìwòsàn náà.
Ilé ìwòsàn.
Ilé ìwòsàn, hospital tó ní pé ìtẹ́ bá wà níbí báyìí o, tẹ́ lórí wa o, ẹ gbọ́dọ̀ lọ tá lọ gba ìwòsàn kankan.
Òótọ́ ni. Ìyẹn náà wà lára ẹ̀ lóòótọ́.
Ẹ rí i pé bí wọ́n ṣe tún àwọn ilé ìwòsàn wa ṣe, ṣùgbọ́n kò sí yẹn.
Lóòótọ́, ó tiẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń tini lójú ńgbà míì.
Kò sí yẹn.
Tá a bá gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè ó lọ gba ìwòsàn níbì kan, tàbí kan lára àwọn aláṣẹ Nàìjíríà kó lọ gba ìwòsàn níbì kan, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò pé, "Ah, ah, ṣé tẹ́ ẹ̀ sọ fún wa ni pé a nílé ìwòsàn tí ó kájú ẹ̀ ní Nàìjíríà?" Lóòótọ́ ni ọ̀rọ̀ ìwòsàn yẹn, lóòótọ́ mo rí i pé ìyẹn náà.
A dẹ̀ láwọn ọmọ tó jẹ́ pé wọ́n kàwé, wọ́n gboyè rẹpẹtẹ nídìí iṣẹ́ ìwòsàn yìí. Bẹ́ẹ̀ ni, tó yẹ pé Nàìjíríà wà mọ iyì wọn, ìlú òkèèrè lọ́n ti wá mọ iyì wọn tó ń dá wọn lọ́lá. Kí ló fẹ́ ná àwọn ìjọba wa láti ra àwọn equipment, àwọn facility tí wọ́n fi mọ ṣe ìwòsàn yẹn fún wa, tí ó fi ń ṣe pé bóyá wọ́n ń travel lọ síta? Iná ló fà á tó fi sún wọn dórí ASUU. Kápọ̀ ọmọ tí wọn náà wà ń bẹ̀ ni bàbá tọmọ tí wọn náà wà ń bẹ̀, tó wà lọ́dọ̀ àwọn tó wà nílé ẹ̀kọ́ kan náà tájọ́ ń gbé, tájọ́ ń ka ìwé nínú ilé ìwé kan náà ni, wọ́n ní mọ̀ wò kí ọmọ strike.
Bẹ́tẹ̀ lórí ọ̀rọ̀ ìjìjàngbara Yorùbá Nation tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà Yorùbá kan dúró lé lórí, níbi tá a ti rí olóyè Sunday Igboho àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, Ǹjẹ́ àwọn ọ̀dọ́, ṣé wọ́n ní ipa tí wọ́n lè kó nínú ìpolongo Yorùbá Nation yẹn? Ṣé wọ́n ní ipa tó ṣe kókó? Ìyẹn dàbí ẹlẹ́ẹ̀kínní. N tó wáá fa ìbéèrè tí mo béèrè yẹn ni pé wọ́n lọ́dọ̀ ló nìgboro, ọ̀dọ́ ló lè kọ nǹkan tí ò bá fẹ́ mọ́ lọ́dọ̀ ìjọba. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà la tún wá gbọ́ pé wọ́n tún máa ń tẹ̀lé lóṣèlú, tí wọ́n tún padà lọ ń gba owó tó lóṣèlú tó fi ń padà ń lò wọ́n. Kí ni nǹkan tá a lè sọ nípa irúfẹ́ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀?
Ṣẹ́rí
Àwọn ọ̀dọ́ míì wà tí wọ́n ti ṣèlérí pé Yorùbá Nation, no going back, àmọ́ síbẹ̀ wọ́n tún padà ń bá ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn olóṣèlú.
Ṣẹ́rí nígbà tẹ́ pin méjì ni.
Méjì ni.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Torí pé kí ni, tá bá bí ọmọ nínú ìyá kan náà, tá bí àwọn méjì nínú ìyá kan náà, ìwà wọn sọ̀tọ̀ọ̀tọ̀ o. Tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn, ìwà wọn máa ṣe kí ni, ó máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó sọ̀tọ̀ọ̀tọ̀.
Ibi táwa kan ti ń dúró pé sẹ́ Yorùbá Nation, no going back. Àyèbó ni mo sọ fún yín tí mo sọ kalẹ̀ pé mo sì nú àwọn ìyàwó wa lọ́nà ti di aṣẹ́wó kalẹ̀.
Látàrí àìsówó.
Látàrí àìsówó. Àwọn tẹ́ ní wọ́n padà lọ ń jó àwọn olóṣèlú tó ń campaign fún wọn yẹn, wọ́n ti gbé owó fún wọn. Àwọn míì retí wọ́n ti gbé owó fún wọn.
Àmọ́ pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wá ń sọ pé bá bá gbówó fáwọn, àwọn ò ní gbà á.
Wọ́n bá gbé owó fún wọn kẹ́.
Ó tún wá jọ wá lójú pé ọ̀pọ̀lọpọ̀ náà tún.
Àwọn tẹ́ rí níbẹ̀ ṣe ń gbọ́, wọn ò ní kì í ṣe pé àwọn tó sọ tó ń ronú ọjọ́ ọ̀la wọn rárá rárá. They just depend on what they want to eat now. Ìtọ́ fẹ́ jẹ ní ìsìn ni wọ́n dúró lé lórí. Wọ́n ti rò pé á millions nǹkan kan tí wọ́n gbé fáwọn náà ló máa tó àwọn. Wọn ò ronú pé àwọn náà máa bímọ, ọmọ ọmọ àwọn náà máa ṣe padà wá, tó yẹ pé owó náà ṣé kò ní padà tán ni? Owó náà máa tán. Gba tẹ́rí tán ló ń padà lọ join àwọn olóṣèlú nǹkan kan kìíní kan, ebi tí ń pa wọ́n lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ kó lọ mọ́ join wọn. Ẹ rí ebi tó ń pa wọ́n ni.
Ebi tó ń pa wọ́n ni.
Táwọn náà bá ti rí pé Yorùbá Nation yìí dúró tán December sí, wọ́n padà bọ̀ wá sọ́dọ̀ wa, torí àwọn náà mọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n mọ̀ pé yà ń jẹ àwọn, ṣùgbọ́n wọ́n ti fowó fáwọn. Àwọn náà pé ká gbé ọ̀bọ bọ̀gbẹ́ kí ọ̀bọ mọ́ lè bá ṣe kíni, kó mọ́ lè bá gbé wa bọ̀gbẹ́ ni wọ́n fi ṣe tán fi tẹ̀lé àwọn olóṣèlú. Bọ̀ àwa ń tiwa o, ọ̀dọ́ tá mọ̀ pé ọjọ́ ọ̀la wa yóò sì dára, tó sì máa dára, Yorùbá Nation làwa dúró fún. Yorùbá Nation.
Kí ló fa ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí mo wú jáde yìí? Kò ṣẹ̀yìn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì àti nípínlẹ̀ Ọ̀ṣun. A rí pé lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ti lérí léka pé àló ti tó àsìkò káwọn gbára wọn lọ́wọ́ ìjọba, ìyàlẹ́nu tó máa ń yà wá lẹ́nu nínú ọ̀rọ̀ wọn ni pé ọ̀dọ́ tó ti lérí mọ́jọba o, pé àwọn máa mú nǹkan lẹ̀ pẹ̀lú ìjọba o, ẹ kàn rí pé tó bá ti dàsìkò òṣèlú báyìí, àfi rẹ́mú. Even ká má parọ́ tara wa jẹ, àwọn Ìgbò tó ń pariwo Biafra bá ṣe ni wọ́n le tó, ṣàdédé lẹ́ẹ̀kan rí pé tó bá ti dàsìkò election, ẹ kàn gbọ́ wẹ́lo. Tán bá ti dìbò tán, tẹ́ni tí ó wọlé bá ti wọlé tán, ẹ̀yìn ìgbà yẹn lẹ́tọ̀ọ́sẹ̀ máa gbọ́ wọn á tún raise voice wọn padà. Àwa rí pé ọ̀dọ́ tí wọ́n ti yarí tẹ́lẹ̀, àwọn náà ni wọ́n campaign lẹ́kìtì fúnjọba, ìjọba ti wọlé lẹ́kìtì. Ó dàsìkò ìjọba tòǹdó, sorry, tọ̀ṣún, àwọn náà ni wọ́n campaign, ìjọba tó ti wọlé lọ́ṣun. Ìsìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó wá yarí pé àníṣe ó tó àsìkò láti gba Yorùbá Nation wálé, la fi ń sọ pé ǹjẹ́ ọ̀dọ́ òtún ní gbàbọ̀dé pẹ̀lú bá a tún ṣe rí pé àwọn olóṣèlú tó ti gbówó dé ọ̀rọ̀ rèé.
Bàbá, ìyà ò tó yà láyé náà mi ò ní dáa. Nígbà náà tí wọ́n fi ń ṣe kíni, tó yẹ kí tó bá ti sọ pé ah, Yorùbá Nation ni o, Biafra ni o, tó bá tún yẹ tó pọ́n dìbò, owó tán fún wọn, àwọn náà ti rí i pé kò lè tó nǹkan kan, kò lè ṣe nǹkan kan láyé àwọn ọmọ báyìí, nínú ìgbésí ayé àwọn ọmọ.
Nínú ìgbésí ayé wọn.
So àwọn náà ti ń ronú, wọ́n ti ronú pìwàdà báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bàbá.
Wọ́n ti ronú pìwàdà.
Wọ́n ti ronú pìwàdà tó Bẹ́ẹ̀ ni, ọ̀nà tó fi gbà ronú pìwàdà ni pé àjọ ń pera wa wọlé, àjọ ń fọ̀rọ̀ síra wa létí ni pé wọ́n náà wò olóńtẹ̀lé alágbájá, ọmọ ẹni tó ń tẹ̀lé ìjó rírí, ṣé o lè sọ pé ọmọ rẹ̀ ó pupa ni, àbó dúdú, àbó kúrú, àbó ga?
Àwọn ọ̀dọ́ ti ronú pìwàdà.
Jọ bó ṣe ń tẹ̀lé wọn, tí ìbọn bá bá ẹ̀ tó ń bá pa ẹ́, for your own sake, ó wá ẹ̀ ló wà, Ọ̀yọ́ Ọ̀yọ́ òònù ló wà. So kò sí tó fẹ́ rí kó ṣe ju wípé kí ni, no going back, Yorùbá Nation, ká lè fi gbára wa lẹ̀ lọ́wọ́ ìyà. Ẹ̀yin náà wò, iná rè, kò sí iná, inú òkun lásùn bí aláboyún, àìmọ̀ ojú ọ̀nà lásán ní títì tí à ń gbà kọjá lójú ọ̀nà títì tá à ń gbà, àìmọye Àìmọye olóyún aláboyún ló ti kú sójú ọ̀nà látàrí pé kí ni ó lọ lébọ̀, ojú ọ̀nà ò da, gbàgà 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 gbàgà, tó bá ń gbé lọ á ti kú. Ẹ tá a dẹ̀ níná tó yẹ ká níná, tó yẹ ká lómi. Ẹ̀yin ẹ wo ìgbà tí àwọn tí ẹ pé àti gbòmìnira, ẹ bí gbogbo ẹ ṣe ń dùn tó ń ṣe yùngbàyùngbà. Ẹ̀yin wá ògbà tá a ti wá wà láyé democracy, kò sí nǹkan kan. Kí wá ní ọ̀dọ́ kí wá ló tún ń rò tó fi ń jẹ́ pé ó tún lọ ń tẹ̀lé àwọn olóṣèlú wípé òun fẹ́ àwọn gbé wọn níjà?
Ẹ dẹ̀ sọ pé àwọn ọ̀dọ́ ẹni wọ́n ti gbọ́n báyìí.
Wọ́n ti gbọ́n o, wọ́n ti gbọ́n.
Ẹ dẹ̀ rò bẹ́ẹ̀.
Tó lówó tó gbé fún wọn jọ́ kìíní àná, wọ́n ti ná tán.
Wọ́n ti ná tán.
Fẹ́sà lọ fẹ́ rà, wọ́n ti rà ń bẹ̀. Toyota lọ fẹ́ rà, wọ́n ti rà ń bẹ̀. Ní ìsìn owó ti fìdí jálẹ̀, ọ̀n lè mọ bu mọ́tò jẹ, wọ́n ti ń ta mọ́tò di wọn náà báyìí. Torí àwọn tó gbó fún yín lálákọ̀ọ́kọ́, wọ́n gbó fún yín káwọn lè fi wọlé ni. Tó bá yá, ẹ̀ nílé dọ́dọ̀ wọn mọ́, wọ́n tilẹ̀kùn pa ni. Nọ́mbà tẹ fi ń kún wọn gbà tẹ́ ń ṣe campaign fún wọn, torí owó tó fún yín, tó bá ti lè dágbà di orí ipò, wọn ó pa ẹ̀ nílé rí wọn. So ọ̀dọ́ náà ti gbọ́n.
Pẹ̀lú ibi tí gbogbo nǹkan wá dàrú dé yìí, pẹ̀lú ibi tí gbogbo nǹkan, because tá a bá ní kò dàrú, à ń parọ́ tanra wa jẹ ni. Pẹ̀lú ibi tí nǹkan dàrú dé, ìgbésẹ̀ wo la lè gbé, ọ̀nà wo la lè gbà tá a fi lè sọ pé a máa bọ́ nínú gbogbo wàhálà àti gbogbo àjàgà tílẹ̀ Yorùbá wà yìí? Torí pé ilẹ̀ Yorùbá yẹn ló kan àwa.
Bẹ́ẹ̀ni.
A kì í ṣe Haúsá, a bá wọn gbé nílẹ̀ Haúsá, so kò jẹ́ ká lè sọ mọ́ọ̀chì nípa ọ̀rọ̀ Haúsá. A kì í ṣe Ìgbò, a dẹ̀ bá wọn gbé nílẹ̀ Ìgbò, ló fà tó fi jẹ́ pé wọ́n bá la lè sọ̀rọ̀ àwọn Ìgbò mọ́. Attitude, ọ̀nà wo la lè gbà gẹ́gẹ́ bí ọ̀dọ́?
Ẹ ṣeun olóòtú. Ọ̀nà tá a lè gbà ni pé ká ó change àwọn tó wà ní orí ipò, ká sọra wa di Yorùbá Nation, ká bẹ̀rẹ̀ látòrí owó oṣù tó ń gbà. Nígbà tí ẹni tó jẹ́ president àbí gómìnà àbí mínísítà tó bá ń gbọ́ owó gigile, owó tí wọ́n lè ná tán lódìdí ọdún kan, ó dẹ̀ mọ́ gbà lóṣù kan. Bọ́ ṣe meeting ìṣẹ́jú 5 péré, owó ni. Bọ́ ṣe meeting ìṣẹ́jú 5, owó ni. Nígbà tá bá ti lè rí ìwé òfin ilẹ̀ wa tó ti lè rí yí, kò sí ní tá a lè ṣe ju pé kí ni ká change àwọn tó wà lórí ipò yìí, ká gba Yorùbá Nation. Tá a bá gba Yorùbá Nation, ẹnu ara wa máa ṣe kí ni, yóò kára wa. Ní tá a bá ní ní ilẹ̀ wa, á fi mọ́ ṣe kí ni, á fi mọ́ fìdí ara wa, á fi mọ́ bọ́ra wa ni. Tá a bá sì ti ń bọ́ra wa báwọn, tá à ń ṣe ogun kan, èyí kò sí náà ni, èyí kíní ni. Àwọn olówó wà nílẹ̀ Yorùbá, ọlọ́lá wà nílẹ̀ Yorùbá, onímọ̀ wà nílẹ̀ Yorùbá, kò sí tẹ́ wà nílẹ̀ Yorùbá tí yóò sì. So ibi tí mo rí pé tó lè jẹ́ final solution ni pé ká dúró lórí òtítọ́ tá a wà yí pé Yorùbá Nation náà sì ni. Yorùbá Nation òun ló lè jẹ́ ká ṣe, ah, because ẹ o olóòtú, tẹ́ bá mọ bí mo ṣe ń feel, bí àwọn èèyàn ṣe, bí àwọn èèyàn, bí ara ṣe ní àwọn èèyàn tó, bí ara ṣe ní àwọn èèyàn tó.
Wọ́n ń ròyìn pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó wà lókè òkun, wọ́n ní wọ́n fojú rẹ̀ wò wọ́n rárá. Wọ́n ní bóyá torí pé àwọn ìjọba ọ̀hún, bóyá torí pé wọ́n ti wá rí i pé ìlú Nàìjíríà ò fararọ, bóyá torí ẹ̀ ni ó fà tó fi rí bẹ́ẹ̀. Wọ́n láwọn èèyàn ń jápa kúrò ní Nàìjíríà pé wọ́n náà fẹ́ travel out tipátipá. Ǹjẹ́ a lè sọ pé ibi tí ìṣòro Nàìjíríà dé dúró, ṣáà lè sọ pé solution ni pé kónkálukú máa sá kúrò tàbí kó máa jápa?
Ìṣèbí ẹ̀ ń bá ló lọ ló ń jápa. Àwọn tó ń jápa ìbá ń ṣe ẹ̀sìn tún ní change lọ fi travel. Ẹjọ́ àwa táwọn ò wá ní owó tàbí travel nǹkan, àwa táwọn lówó tàbí travel nǹkan, ìyẹn kọ́ lọ́nà àbáyọ o, ìyẹn kọ́ lọ́nà àbáyọ. Ẹ̀yin náà kò sí ibo náà ṣe ní jápa nígbà pé ìjọba tá bá gbọ́ ròyìn kan lónìí pé wọ́n ṣe nǹkan báyìí, kíní máa wúlò fún ọkọ̀ refinery fún wa o, yóò wúlò fún wa o. Tó bá máa fi tó bí oṣù kan, oṣù 2, wọ́n lò tún ti bàjẹ́, ó ti dúró. Àwọn kan wà níbi nǹkan náà tí wọ́n ń jẹ́ yẹ pé àríjẹ nínú mọ̀dàrú ni wọ́n.
Àwọn kan wà níbẹ̀ tán ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, àríjẹ nínú mọ̀dàrú láwọn yẹn tó yẹ pé bí nǹkan yẹn ṣe ṣiṣẹ́, bí epo bọ́yẹ ṣe refinery tó ń ṣiṣẹ́, owó tí wọn ò ní wọlé mọ́. Wọn ò pé kò sí táwọn ó ṣe ju pé kí ni káwọn tún bàjẹ́ lọ. Kí tó gbé yín rìn sí Àjàòkúta Steel Company.
Àjàòkúta.
Àjàòkúta.
Níbo nìyẹn wà?
Àjàòkúta ló wà. Steel Company, iléeṣẹ́ tó ti ń rọ irin. Ṣèbó ń ṣiṣẹ́ ńgbà kan, ó ń ṣiṣẹ́.
Bọ̀ ní ìsìn kò ṣiṣẹ́ mọ́.
Kò ṣiṣẹ́ mọ́.
Tí yẹn bá ń ṣiṣẹ́ tó gba bíi over 100 àbí 200 youth sí iṣẹ́, ṣá sọ pé wọ́n ṣe ni.
Kí ló fà á tí Àjàòkúta yẹn ò fi ṣiṣẹ́ mọ́?
Kò sí tí ó fà ju àwọn tó ń rí jẹ nínú mọ̀dàrú bẹ́ẹ̀ náà lọ. Àwọn ni àwọn tó ń rí jẹ nínú mọ̀dàrú, àwọn ni ó jẹ́ kó ṣiṣẹ́, torí kinní yìí wọ́n ti tún ṣe, wọ́n ló ṣiṣẹ́, tá a dẹ̀ rí inú ìwé, tá a rí inú pépà tí ìròyìn gbé, tí gbogbo ẹ gbé bọ̀ náà nísìn kò ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ àwọn refinery kọ̀ọ̀kan, refinery kọ̀ọ̀kan tẹ̀dẹ̀ ń gbowó ńláńlá tẹ̀ fi ń fọ̀, tẹ̀ fi ń tún ṣe, ẹ wàá yẹ epo ọmọ ẹlẹ́ran wá wá ń jẹ egun, ẹ wá sì tún ní adúró lórí wọn Nàìjíríà.
Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, gẹ́gẹ́ bí ọ̀dọ́, ọ̀rọ̀ wo lẹ lè fi ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀dọ́ tó ṣẹ́kù gẹ́gẹ́ bí ọ̀dọ́? Torí àwọn àgbàlagbà sọ pé o lè ní mẹ́sì, o lè tọ̀, a sọ pé ó lè lọ́dọ̀ o, ṣùgbọ́n tá à ń sọ ni pé ó yẹ kí ọ̀dọ́ lè mọ bó ṣe lè mú ọ̀dọ́, torí tá à ń gbọ́ ń gbòòrò ni pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó wà ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Nàìjíríà, tàbí ká sọ pé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ní tá a bá fẹ́ bọ́, àfi kí àwọn ọ̀dọ́ fọwọ́sowọ́pọ̀. Attitude gẹ́gẹ́ bí ọ̀dọ́, iṣẹ́ wo ni attitude lè ràn sí gbogbo àwọn tó jẹ́ ọ̀dọ́ pátápátá?
Ìmọ̀ràn mi sí àwa tá a jọ́dọ̀ ni pé kẹjọ kan jẹ́ ká ṣe ọ̀kan, kan jẹ́ ká ṣe ọ̀kan. Àwọn tá à ń rí yìí tó jàgbàlagbà, àwọn ti ká bídí wọn dórí gbì. Àwa ṣẹ̀ ṣe kí ni? Àwa ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tán bá tún gbàgbé, kí n tún rán wọn létí. Kí n tún rán wọn létí, mo ti sọ́ngbà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wípé kán wo àwọn bàbá tó ti rúlu wa sẹ́yìn. Bàbá wa Ọbásanjọ́, létí Yar'Adua, Jonathan, ṣé Buhari, tí tó fi wá dórí change change, ṣé Buhari náà, kí ló rí ṣe fún wa? Gbogbo àwọn tá a lè dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ọ̀dọ́ náà wà lára tó ṣiṣẹ́ fún wọn tó fi ń wọlé.
Ọ̀dọ́ pọ̀ ńbẹ̀ o.
Àwa lápọ̀ ńbẹ̀ tá à ń ṣiṣẹ́ fún wọn tá a fi wọlé. Kí ló táwa lè ronú ara wa?
Ọ̀dọ́ pọ̀ ńbẹ̀ o.
Tá a ronú ara wa. Ìwọ ní ìsìn, ọ̀dọ́ tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ìmí ti lé 35 years, 40 years, kò lè dẹnu ara ẹ̀ bọ́. Dèpòdépò kó sọ pé ìyá tó bí ọgàn ẹ̀yin náà gbà, bàbá tó bí ẹ̀yin náà gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún gbowó lọ́wọ́ òbí wọn ni. Tí Nàìjíríà bá dáa, tí àwọn tẹ́ ń tẹ̀lé àbí tá à ń tẹ̀lé tẹ́lẹ̀ tó bá ṣe dáadáa fún wa, ṣó yẹ ká tún mọ sọ pé a pé 30 years, a pé 35 years, a sì tún wà nílé bàbá wa? Débi pé wọ́n gan wá sọ pé o fẹ́ ronú, o fẹ́ settle down, o fẹ́ gbéyàwó. Àìmọye ọmọ, àìmọye ọ̀dọ́ obìnrin bíi tèmi báyìí, ọ̀dọ́bìnrin tó jẹ́ size mi, ọmọ kan, ọmọ méjì, kò sí bàbá.
Ọmọ kan, ọmọ méjì.
Kò sí bàbá.
Kí ló fà á tí ò fi sí bàbá?
Nígbà tí ó sòwò, kò sí tí è gbọ́ òun gan kó ó yẹ kó lọ léèwé, kò rí léèwé lọ. Á sùn dúró, kó tún lọ kọ́ṣẹ́, ọ̀gá ni ó mú iṣẹ́ wá, kò rówó iṣẹ́ mú lọ.
Kò tó rówó iṣẹ́ san.
Ìmí tọ́gà tún ní mọ́ wá lọ́fẹ̀ẹ́, kò rówó ọkọ̀, kò rí ní tí ó jẹ, bàbá rẹ̀ ò lé fún lóúnjẹ bọ́yó lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti wá ń lọ bí iṣẹ́ láàárọ̀, agbálẹ̀ ọkùnrin lọ, ìyẹn ó fún ní tó yóò fún. Tó bá tún bọ̀ lálẹ́, agbálẹ̀ ọkùnrin padà, ìyẹn náà ó fún ní tí ó fún kó tó mọ́ lọlé. Tó wá lè kò ní pósù 2, oṣù 3 tí àkàrà ó fi sọ nínú rẹ̀.
Ẹ bá gbọ́ pọ́ ọmọ ti lóyún.
Àbàgbọ́ kọ́mọ ti lóyún.
Ah, ó di gẹ̀gẹ́ o.
Tó wá lè kọ́ṣẹ́ mọ́? Kò lè kọ́ṣẹ́ mọ́.
Ó di gẹ̀gẹ́.
Á tún wá gbé ẹrù yẹn lórí àwọn bàbá àti ìyá tó jẹ́ pé wọ́n ń ginra láti bọ́. Á tún wá gbé bùkátà wọn, á tún wá gbélé wọn lórí. Á tún wá gbélé wọn lórí. So ṣé irú ayé yìí náà lẹ́yìn sì ń tì lẹ́sìn lérò pé ẹ fẹ́ mọ lù lọ? Kò sí tó wà ń bẹ̀ ju pé ká gbára wa kúrò lọ́wọ́ ìyà yìí. Gbàgbọ́ pé a ti sọ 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 pé kán já change ìwé òfin yìí, wọn ò ṣe kán ṣe kán wọ́n ṣe electricity. Tí iná bá wà, á ní ronú pa fẹ́ pín bàbà.
Tí iná bá wà.
Bẹ́ẹ̀ ni, tí iná dúró 24 hours, á ní ronú pa fẹ́ pín.
Torí pé tí iná bá wà, àǹfààní tó pọ̀ pọ̀ ń bẹ gan.
Bẹ́ẹ̀ ni, lára àǹfààní yẹn, ẹni tó jẹ́ tailor tí machine rẹ̀ ń lo náà yóò rí lò. Ẹni tó jẹ́ ajórinjórin, welder, yóò rí lò.
Àwọn bábà.
Àwọn bábà wọ́n rí lò lóríṣiríṣiríṣi tí
Kò tiẹ̀ fẹ́ wá sí iṣẹ́ tí ò nídìí.
Tí ò nídìí náà.
Tí ò nídìí iná.
Náà ní ìsìn àtúnṣọ pé over 18 million, 100 million ló wà nínú ìṣẹ́ àti òṣì tó jọmọ Nàìjíríà.
Fẹ́ sí.
Àwọn tó níṣẹ́ ń bẹ̀ ọ̀yàpá. Tí iná bá wà, àwọn company, iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ ńláńlá kan tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà wá sílẹ̀, wọn ò ní kúrò.
Wọn ní kúrò. Ah, mo tún yọ point mẹ́.
Tó bá dẹ̀ ti kúrò rèé, wọ́n ò rí ọ̀dọ́ gbà sí iṣẹ́. Àmọ́ gbà tí ó sì ná, kò sétò ààbò, wọn kálukú wọn sì gbé ọkọ̀ agara wọn, ọkọ̀ òǹbẹ fún wa.
Náà bá fìlú lẹ̀ náà sálọ bùnmí Àti ẹ̀gbọ́n pọ̀pọ̀lọpọ̀ sáwá sí Ghana.
Wọ́n bá fìlú lẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí ló fà á? Wọ́n nígbà tí ò sí náà ni o.
Kò síná, kò sétò ààbò.
Ó dáa, gbogbo àwọn tó wá jẹ́ àwọn olórí ilẹ̀ Yorùbá, ẹ ti fáwọn ọ̀dọ́ mọ̀ràn. Àwọn olórí ilẹ̀ Yorùbá ńkọ́, kí la lè sọ fún wọn ká tó máa lọ?
Àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa.
Tọ́jà àwọn tó lẹ́nu ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ń sá sẹ́yìn pé àwọn ò tí ì ṣetán láti jà fúnra Yorùbá ń tà wọ́n.
Kí wọ́n jà.
Kán jà.
Kán jà fún ìran Yorùbá. Ntẹ́mi ó sọ fún wọn, àmọ̀ràn tí ń dà fún wọn ni kán jà fún ìran Yorùbá, kán mọ̀ pé bó àwọn ṣe wà yìí, ilẹ̀ tàwọn ti ń ṣú lọ.
Ilẹ̀ ti ń ṣú lọ.
Ilẹ̀ ti ń ṣú lọ. Tẹ bá rò pé torí pọ́n gbowó kan fún yín, ẹ kó pamọ́ sínú ilé. Tọmọ yín tẹ bí tẹ̀ ń wò lójú tó bá nà tán, ọmọ ọmọ yín kọ́, ọmọ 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 yín kọ́.
Mo your point.
Nítorí ẹ kẹ́ ẹ ṣe ni pé ẹ jà fún wa, so àwa náà a lè mọ ṣe kíni, a lè mọ rántí yín sí dáadáa. A ní gbàgbé ipa tí ẹ kó, ṣùgbọ́n kẹ wá rí irọ́, kẹ wá rí òótọ́ ńlẹ̀, kẹ wá dọwọ́ bò lójú, kẹ ń wò pé ẹ̀yà ẹ àti lè ṣe báyìí torí pọ́n gbowó kan fún yín. Tó bá máa pa yín, ẹjọ́ kan pa yín, ẹjà.
Kan jà.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ó yá, attitude, kí o bá ọ̀rá alẹ́ ká máa lọ.
Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ fi ìfẹ́ bá wa jẹ́ náà, ẹ̀yin náà ṣe.
Adúpẹ́ o.
Adúpẹ́. Ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, adúpẹ́. Ẹ̀yin tẹ́ tún mọ̀ wò tó bá yẹ, adúpẹ́. Bọ̀ ẹ̀yin nìkan ẹ mọ̀ dá wo, ẹ mọ̀ dá gbọ́, ẹ bá wa ṣí ààrẹ, jẹ́ kó rìn jìnnà.
Ẹ tún ṣe àìfẹ́ lómi.
Kó rìn jìnnà, ẹ ṣí ẹ̀fẹ́ lómi.
Ọ̀rọ̀ lọ́mọlétí jẹ àbúyàn kan fún yàn mọ̀ràn ni o.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó Ẹ jẹ́ kó rìn jìnnà tó kẹ́ tó ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ ayélujára YouTube wa, ẹ bá subscribe síbẹ̀.
Ìmọ̀ràn la mú wa o. QH Media TV channel tuntun yẹn wà very important.
Media TV.
Ẹ lọ subscribe.
Ẹ lọ subscribe síbẹ̀.
QH Media TV.
Ẹ bá ti subscribe tán, ẹ tẹ
Notification button.
Jẹ́ pé tá a bá ti bẹ̀rẹ̀ báyìí,
A bá ti ju fídíò yẹn, ẹ lè tètè máa rí.
Ẹ lè ti mọ́ rí.
Tó, Attitude.
So ẹ ṣeun. Lukman Adisa Attitude ní orúkọ tèmi. Ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa.
Tó Ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé o. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ dúpẹ́ pé òkun torí pé mo ní ká dáná kárí èèyàn bá wa jẹ́ orí ńlá ló ń bẹ́ ń bẹ̀ pa á gbé ètò wa, ẹ̀dẹ̀ ń bá wa fìfẹ́ gbọ́, ẹ̀yin náà ń fọpọlọ tẹ̀lé wa. Kódà ìwọ̀nba gbogbo àwọn comment tẹ́ mọ́ bá wa fi ibẹ̀ yẹn náà, àtúmọ̀ rí point yọ ń bẹ̀. Ẹ ṣé o, àtúpàdé tó bá di lọ́la. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.